Bàbá wa jẹ́ jagunjagun tí wọ́n máa lọ ogun. Wọ́n wá kíyèsí pé bàbá, gbogbo ọmọ tó bá kó ogun náà lọ́ máa kó lọ ilé, ọgbọ́n wo ló ń dá sí i? Ọ̀dà burú o, wá wá ọgbọ́n tó bá ń dá sí i fún àwa náà, àwa náà ní nǹkan tí a fún yín tẹ́ ẹ bá ti fún wa ní ọgbọ́n tẹ́ ẹ máa dá sí i. Ntí bàbá wa fún wa, àwọn ọmọ wọ́n wá fún bàbá wa ní nǹkan tí wọ́n fi máa to ọwọ́, gbogbo bí egun bá wà tí egun ti dá, wọ́n fún wa ní tí wọ́n máa fi tò. Ok, bàbá wa ń lò béèyàn bá kán ní apá tó bá gbé wá, tá a bá fòògùn sí pẹ̀lú àṣẹ Ọlọ́run, yóò sàn. Ó ṣẹ̀ṣẹ̀ bó ṣe gbogbo ibi tó egun wà, yóò sàn. Ok, báwọn yẹn bá ti wá lọ, wọ́n wá pé ń bò lọ́la bàbá tí máa tó apá tí ẹni wá dá ń bì kan tí ó sì san ẹni ọ̀dọ́ rẹ̀ mọ̀ tí ń bọ̀. Bí wọ́n ṣe ṣe díẹ̀ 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 tí wọ́n fi fún wa ní orúkọ Alára San. Alára San, tẹ́ ẹ bá ti débẹ̀, gbogbo ibi tí ẹ bá kán, tó bá kán, tí ẹ bá ti bá yẹn fún oògùn sí, yóò sì sàn. Bí ó kọ yẹn ó sì wáyé nù.
Alára Sàn. Bàbá, ó sì wà dèní?
Ó wà dèní.
A rí wípé nígbà tí a wá bíi ìjọ mélòó kan sẹ́yìn, a rí pé wọ́n gbé ẹnìkan tó dá lápá wá.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ń ṣe iṣẹ́ ẹ sì ń ṣe sẹ́yìn ẹ̀dẹ̀ sẹ́yìn ni, bàbá?
Ẹ à ń ṣe é dìse torí pé àjẹbí ni, àjẹbí ni. Ní tí wọ́n ti filẹ̀ láti gbà náà, láti gbà tipẹ́tipẹ́, láti gbóògùn tí a sì ń lò títí dìsìn, ó sì ń ṣiṣẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Gbogbo ẹ tó bá ti jẹ́ ọba, tó bá ti jẹ́ alára sàn nílùú yìí, gbogbo wọn gbọ́dọ̀ mọ iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni. Àwọn ẹni tó bá ti jẹ ọba, àwọn ní máa ṣe.
Abẹ́ ìjọba ìbílẹ̀ wo ni ìlú yìí wà?
Ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́.
Ẹgbẹ́dọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ǹjẹ́ ní ìlú ìjà ní nǹkan ọrọ̀ ajé tí ó dàbí pé à ń ṣe nílùú yìí tó dàbí nǹkan ọrọ̀ ajé?
A ní nǹkan ọrọ̀ ajé o. Ìlú yìí, iṣẹ́ àwọn obìnrin wa lèpo ṣíṣe, iṣẹ́ àwọn ọkùnrin, iṣẹ́ àgbẹ̀, kòkó, obì, oríṣiríṣi bẹ́ẹ̀, agbinṣu, agbìngbàdo, a máa ṣe ń bì. Nígbà jọ̀hún, ìlú yìí ó jẹ́ ìlú ibi tí àmọ́ pọ̀ ń bẹ̀. Wọ́n sì máa ń mọ apẹ, wọ́n máa ń mọ kété, wọ́n máa ń mọ ìkòkò lóríṣiríṣi bá a ní ní ìgbà jọ̀hún.
Bàbá, ǹjẹ́ a ní nǹkan àṣẹ̀ǹbáyé nílùú yìí tó jẹ́ nǹkan àṣẹ̀ǹbáyé?
A ní ibi tí a ti máa ń bọ òòṣà rẹ̀ rán. A níbi tá a ti máa ń bọ, a níbẹ̀ yẹn nílùú yìí, a níbẹ̀.
Sàrẹ̀rán, bó ló sàrẹ̀rán ṣe wáyé?
Ṣe mọ̀ pé ní gbogbo ìlú ìṣẹ̀ǹbáyé, wọ́n gbọ́dọ̀ ní nǹkan kan tí wọ́n ṣe nígbà tí ẹ̀sìn méjèèjì ò tíì dé ayé. Òòṣà rẹ̀ rán ni àwọn èèyàn wa máa ní a máa bọ̀. Ńgbọ̀ ya tí Muslim dé, Muslim wà ń lù yìí, Christian dé, Christian wà ń lù yìí, ṣùgbọ́n kó tó di pé méjèèjì dé ni a ti ń bọ òòṣà ìran nílùú yìí.
Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba gbogbo àwọn ọmọ alára sàn lápapọ̀?
Àmọ́ tí mo fẹ́ gbà wọ́n ni pé àwọn tí wọ́n wà ní ẹ̀yìn odi, kí wọ́n wálé. Ó yẹ kí ìlú Èkó ti nílọsíwájú jù báyìí lọ tó bá jẹ́ pé gbogbo wọn wálé. Kí wọ́n wálé, ká jọjọ fọwọ́sowọ́pọ̀, ká gbé ìlú yìí dé ibi gíga, nítorí pé àwọn ọmọ wa, ètò wà ń Ìbàdàn wà ń bẹ, ètò wà lẹ́kọ̀ọ́ wà ń bẹ, wọ́n wà káàkiri káàkiri ni. So àfikún wọn wálé, ká jọjọ pọwọ́pọ̀, ká pàtó pító òkú, kí ìlú yìí Kó di níní.